Tíá, àwọn alákọ̀wé wọ́n mọ̀ dá nǹkan lẹ̀ o, kọ́ ló ń gbà lọ́wọ́ àwọn alákọ̀wé, wọ́n mọ̀ dá nǹkan lẹ̀. Ó ga. Sórí wọ Master P, P Square, Master P, P Square, wàláì ìní èbó orí ibú kankan bọ́ ọ sọ, ṣùgbọ́n mo lọ́rọ̀ bọ́ ọ sọ. Èbó tó kéré jù bíi ti ń wọ̀n mọ́ ìní bọ́ ọ sọ, torí ìlè wa yọ lẹ́yìn lórí páṣẹ èbó. Ẹ dákun, lórí ọ̀rọ̀ tásà BB Naija, ẹ dákun, kí n tásà sí gan-an tí ò èmi náà ìkúndùn tásà o. Ah, tásà yìí sínú àwọn tiẹ̀ ìwọ̀n ń ṣe tiẹ̀. I no be your fans, tásà, but ṣùgbọ́n èyí ní kémi wá máa kí wá máa purọ́. Àti ẹ̀sìn gbọ́ ti Túndé Esnọ́ọ̀tì. Túndé Esnọ́ọ̀tì, ó mọ̀ kó ọmọ ṣe láti ilẹ̀ ló ti yarí pé òun ò ṣe ti tásà. Bí mo sì ti wà ń ṣe ti tásà, ṣùgbọ́n tásà is ẹlẹ́yinjú ẹgẹ́ oh babies, is a sexy, is a romance, is a beauty of a tásà. Respect tásà. Tásà, please, ó mọ̀ kó ọmọ ṣe. Oh tásà, oh, I hear your heavy song. I hear your heavy song. Even though you are is a brilliant girl, please, you hold the crown. Tasa, you still hold the crown, and every other babes, every other beasts must bow for you. No matter what, the crowns belongs to you. You own the crown. Ṣé wá rí Master P, a sì ń bọ̀ lórí àwọn haters o. Tẹ mú billboard, ẹ sì mọ iye tó ń ṣe billboard, tẹ sì mú billboard, tẹ sì fàyà. Ẹ̀yin lẹ́pẹ́ ẹ fẹ́ràn tásà, ẹ tún bọ́ sórí kìíní, ẹ tún lẹ́ẹ̀fẹ́ràn rẹ̀. Ẹ sáà ń gba wájú ẹgbẹ́ ìlú ọ̀rọ̀ Tóyìn Abraham àti Lizzy Anjorin, tẹ sáà ń sèṣù lórí ayé wọn. Tẹ ẹ tún ti sọ ti tásà náà di tága bí tásà bó ti jẹ́ ọmọ gidi tó tí ó pack gbogbo kìíní tí ó Master P, dákun, oríire ò ní burú. So mọ̀ pé wọ́n lọ sábà kówó fún ọmọ ìtò ló fún 60 million. Hope the 60 million is ready, Master P, because you over talk. You said Tasa, you will give her 60 million even if she win, even if she didn't win. Now she did not win o. Master P, má ṣe mọ̀nàmọ́ná o. Ìní òyìnbó orí ibú tí ń bọ̀ ọ sọ. Kí ni mo ń ṣe ọ́nà, Master P? Ọwọ́ à ń gbé Túndé Esnọ́ọ̀sì mọ́ra. Ṣèpẹ́ ti mú ọ̀rọ̀ Tasa, ṣèpẹ́ ti sọ́dún ti Man U àti ti Chelsea ni, àbí tẹ sọ́dà kan o? Ẹ ti sọ́ di ti Man U àti ti Chelsea, ẹ ti sọ́ di ti Barcelona, ẹ ti sọ́ di ti Barca, gbogbo ẹ̀ lẹ́fi ṣe. Ní paríparí, ó wá rí pé tásà wọn mú, ó wá ń sẹ́ pé ó wá ń gbé kó tiẹ̀ sí ìyẹn ò kàn mí. Ẹni tó bá ń wọ̀n ni kò gbé mọ́ra, Master P, ìbejì Master P. Ẹni tó bá sọ rí 60 million, ah, dákun, ó ṣe pàtàkì kó fún ọmọ òun o. Ìwọ ló wí bẹ́ẹ̀ o. Bó o bá ilé kó fún, wàláì, banner rẹ̀ ń ta káàkiri gbogbo ayé ni, torí o ti lówó endorse rẹ̀ 60 million. Kó o tètè wá bó ti kó o fún ni. Gbogbo bọ̀ tí alákọ̀wé tó ń ṣe kò bá èmi sọ ti gbọ́. Do you hear that? You promised to endorse her 60 million. You know BB Naija winner is gonna be awarded 60 million. That is what you promised Tacha. So you just have to keep your promise. We can't wait to hear the news that you have awarded her the 60 million. And Tacha, you are hot girl. I love you. Yeah. As in, I love the way you're keeping it real. Yeah, I'm not your fan. I'm not gonna lie to you. But I love the way you are yourself. I love your appearance. I love the way you know. Forget what people are saying, that you are bad influence. Most Nigerians are haters, and most Nigerians are not exposed. Okay, I just love the mentality of Master P. He has seen what people could not see in you. He has gotten a wonderful mentality. I bless God for his exposure. Just trying to be.